Èdùmàrè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwa ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa, ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà?
Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ mà, a kí ẹ̀yin bàbá wa, a kí gbogbo ọmọ Yorùbá, ọmọ Oòduà pátá, ẹ káàbọ̀, ẹ kú wájú, ẹ ṣeun.
Ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí á rò ó, kí á má bàa fi ohun tí a fẹ́ jẹ ba ohun tí a fẹ́ jẹ́ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀.
Mo kí ọmọ torí ètò tó ní ọ̀sẹ̀ gan ni o, ẹ kú àdótì wa o.
Àìkọ́wọ̀ọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Bí ọká bá ṣáájú, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tó lè fi igi lé ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní bẹ́ẹ̀ ni wọ́n bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Múlẹ̀ akẹ́ àwọn wájú wa. Inú kan ṣe, ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè fún ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká finú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn, kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Àmín àṣẹ, òmìnira dé, agbára Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, a kí ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa, a kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá la kí káàbọ̀ sórí ètò yìí. Èní jẹ́ ọjọ́ ńlá, ọjọ́ ayọ̀, ọjọ́ tí Olúwa ti ṣe láti tún yin ara rẹ̀ lógo àti láti gbé kudos, gbóríyìn fún àwọn tí ó ń ṣiṣẹ́ yìí tọkàntọkàn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A kí ẹ̀yin bàbá wa, lóòkan lóòkan òjọ̀kan la máa recognize gbogbo wa pátápátá. Àkọ́kọ́ kí wa ná pé a káàbọ̀. Tá a bá wò báyìí, Aago 3 yẹn ti lù, ó ti kọjá ìṣẹ́jú 4 díẹ̀ lọ́dọ̀ wa ńbí. A fẹ́ kí gbogbo wa pé ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ mà. Bàbá wa Kóìkì, ẹ káàbọ̀. A kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá ní orúkọ Olúwa. Ẹ ṣé. Láì fi àkókò wa ṣòfò, nígbà tí a máa retí àwọn bàbá wa, the okay, bàbá Yorùbá ló wù mí, arípẹ́ náwó, ṣé kò sí? Ẹ jẹ́ bá wa, ṣé kò sí sà?
No.
Hello? Ṣé kò sí? A gbọ́ yín. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí ọwọ́ yẹn kó fa distraction, so bóyá tí ẹ ṣé púpọ̀. Aha. Ẹ ṣeun, ẹ ṣeun. So lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ilé, a kí gbogbo wa pé a káàbọ̀ sórí ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ti fún wa ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A kí àwọn Yorùbá World Media káàbọ̀, torí gbogbo nǹkan tá à ń ṣe lénìí ní ìfọwọ́sowọ́pọ̀ wọn ni. A kí wọn káàbọ̀. A kí àwọn Yorùbá Self Determination káàbọ̀. A kí Yorùbá Nation Central Program Management Office náà káàbọ̀ sórí ètò yìí. Gbogbo wa pátápátá la kí. A kí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà káàbọ̀ sí àárín wa. Ọ̀ ń bọ̀, wọ́n dé tán, àwọn nọ́mbà wa yẹ gbogbo nọ́mbà wa bá wa ṣe. Bákan náà, bàbá wa Prof Banji Akíntóyè, a kí wọn káàbọ̀. Ẹ ṣé púpọ̀. A sì máa padà sórí kíkí yẹn náà láti recognize gbogbo wa pátá. Ẹ ṣeun. Ṣùgbọ́n ní báyìí, a fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. So bàbá wa tí a ti fi ètò lé lọ́wọ́ pé kán bá wa ṣe àdúrà ìbẹ̀rẹ̀, wọn ì tí wọlé báyìí, wọn ì tí wọlé débi pé à á pè wọ́n. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ ká pe olórí oko wa kán ṣàdúà, ìyẹn ẹ jẹ́ ká pe bàbá wa Ọláyọmí Kóìkì kán bá wa fi àdúà bẹ̀rẹ̀ ètò yìí. Lẹ́yìn yẹn, àwa lọ sí national item kó tó di Kóìkì, over to you, sir.
Mo kí gbogbo wa pẹ̀lú kíkí ti Ọlọ́run Ọba sí ìran tó dáa. Mo fi ìbà fún ọba tí gbogbo wa ń pè ní bí olúkálukú wa ṣe ń yẹ sí, torí pé ọ̀nà tí olúkálukú wa fi ń pè é, ọ̀nà kan náà ni, àmọ́ bí a ṣe ń sà á, ọ̀nà kan náà ni. Mo kí ọba Elédùmarè, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, tí ó fi ìlọsíwájú ọjọ́ ẹ̀ní sílẹ̀ fún wa, torí pé bí a bá dájọ́ fún ìdí kan àbí ìdí kejì, bí nǹkan kan bá dá páwó, ó ṣeé ṣe kí irú ọjọ́ ẹ̀ní kí ìjókòó yẹn kó má wáyé mọ́.
Bí ọ̀pọ̀lọpọ̀ ọba wa dúpẹ́, ẹ jẹ́ a dúpẹ́ ẹ̀mí, torí pé ẹ̀mí tí ń lọ sókè tó ń lọ́lẹ̀, ẹ̀mí yẹn má ti bọ́. Ìlú kan tó ń pè ní Australia, téèyàn méjì ti jábọ́ lára pé àwọn tó jọ ń ṣiṣẹ́ wọlé síbẹ̀, ó dẹ̀ yìnbọn pa wọ́n. Ìyẹn máa ń wọ́n dà pé Australia tó níná, tó lómi, tí gbogbo nǹkan mìíràn ń ṣẹlẹ̀ níbẹ̀, kí ló lè fà á? Kí ló lè ṣẹlẹ̀? Ṣé wọ́n ń pe Ọlọ́run níbẹ̀ ni? Ṣé Ọlọ́run gbàgbé wọn níbẹ̀ ni? Lára ìdí tá a ṣe máa ń sọ fáwọn tó wà nílé pé bí a bá wo orú ìjókòó tí a fẹ́ bẹ̀rẹ̀ yìí, ìjókòó tí Elédùmarè fọwọ́ sí ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sìn tó gbé wá fún wa, òun ló dá nǹkan rú, àmọ́ wọ́n ti gbàgbé pé nínú ẹ̀sìn tí a gbé dání náà, òun náà ló ń dàrẹ́ẹ̀tì ẹ̀mí wa. Àmọ́ torí pé ẹ̀mí àwọn kan tí wọ́n ń bẹ láàárín wa níbi tí a mọ̀ sí Nàìjíríà, torí a gbọ́dọ̀ dárúkọ Nàìjíríà, ká má mix ẹ̀. Tá a bá ń sọ pé location náà, irú àwọn ìjọba ẹ̀, ẹ jẹ́ ká máa dárúkọ ìlú tí Elédùmarè kò yọ wá kúrò. Mùsùlùmí ń gbàdúrà, Kìrìsìtẹ́nì ń gbàdúrà, àwọn oníṣẹ̀ṣe ń gbàdúrà. Ìfẹ́ tí a ní tí a fi fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí ṣíṣe ẹ kọ́lọ̀ máa fi ìfẹ́ náà kó yọ kúrò láàárín wa. Ọlọ́run bá tó wá ní ìfẹ́.
Oh, mo ti rí wọn bẹ́ẹ̀, wọ́n ti wọlé.
Bàbá wa Chief Sunday Adéníyì, Dr. Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, the lion of the tribe of Yorùbá land. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi wọ́n fún wa. So nígbà tí à ń retí wọn kán dé ní báyìí, a máa kọ national anthem orílẹ̀-èdè Yorùbá. A kọ national anthem yẹn. Ẹ jọ̀ọ́, lẹ́yìn national anthem yẹn, a máa ka pledge wa fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé púpọ̀. Just a minute, ká gbé national anthem yẹn sí. At the count of one, two, three, our national anthem. Iṣẹ́ wà fún ilẹ̀ wa. Ká ṣiṣẹ́.
Tó dára,
Ọmọ Oòduà dìde,
bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Ẹ ṣeun, ẹ má bínú o. Ó kọ́ọ̀tì lọ́dọ̀ wa ń bí ni, ṣùgbọ́n àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ ṣeun. Gbogbo wa náà láti mọ. Ẹ má bínú o.
Nígbà tá à ń dúró de bàbá wa, kí
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà a máa ń dòbà lé yín lọ́wọ́ ń sìn sà. Ẹ̀yin la máa ń dòbà lé lọ́wọ́ ń sìn. Ẹ ṣé gan ni sà. Bá a ṣe ń kọ national anthem yẹn, àwọn màmá wa Àìjà Pín Àrà ń wọlé láti Yorùbá World Media. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, gbogbo wa pátápátá ni a kí. Ẹ ṣeun. Ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè Yorùbá, ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè Yorùbá. Bá a ṣe ń ṣe náà látún. Ẹ má bínú o, àwọn oní ìkànnà tún bá mi sọ̀rọ̀ nísàlẹ̀ o. Ẹ ṣeun. Báyìí a máa ń dòbà program yẹn fún bàbá wa Kóìkí àti Yorùbá World Media, ṣùgbọ́n kán tó take over, lẹ́yìn national anthem yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ka pledge, ẹ jẹ́ ká ka pledge orílẹ̀-èdè Yorùbá. Ó túmọ̀ sí nǹkan tí a dúró fún gan, tá a dúró fún. So eléyìí tó á tún jẹ́ àǹfààní fún àwọn tó jẹ́ pé nínú wa gan bóyá tiẹ̀ ti ń gbọ́ tẹ́lẹ̀ àìtí mọ̀. À ń wọ́nà ká display ẹ̀bẹ̀ yẹn, ṣùgbọ́n ó lágbára. Ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè Yorùbá, ó ní mo jẹ́jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti láyé já ní ilẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Yorùbá lárugẹ. Mo pinnu láti fi ìmọ̀ ṣọ̀kan fún ìtẹ̀síwájú ìran Yorùbá. Mo fọwọ́sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Yorùbá. Èmi yóò máa fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ilẹ̀ Yorùbá ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìran dé ìran tó ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣe ìlú, ìyẹn òṣèlú, kò ní yà wá ní ilẹ̀ Yorùbá. Èmi yóò máa lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣe ìgbèjà àti ìjàngbara fún orílẹ̀-èdè mi ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùmarè. Kí Ọlọ́run Olódùmarè kí ó ran gbogbo wa lọ́wọ́. Àṣẹ. Ẹ ṣeun púpọ̀. Ní báyìí, bá a ṣe tún ń ka pledge yẹn, àwọn màmá wa láti World Media wọlé, Dr. Sabi Sanusi, àfitọ̀tọ̀ dárúkọ yín, ẹ káàbọ̀. Ojú òní tì yín mà, ẹ ṣeun, ẹ kú dìde ní a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní báyìí, oní nǹkan là ń jẹ́ kó ṣe é. Àwọn Yorùbá World Media ló ń ṣe, bàbá wa Kóìkí Media náà ń ṣe é, náà rí i pé ó tọ́nà láti rí i pé ẹ̀yẹ ìwáyé lénìí. Bàbá wa Kóìkí, Yorùbá World Media, over to you, sir. Over to you, sir.
A kí gbogbo àwọn èèyàn wa lórí ìjókòó, bẹ́ẹ̀ ni mo kí àwọn àgbàlagbà tí wọ́n ń gbọ́ wa nílé àti àwọn tí wọ́n ń gbọ́ wa ní inú afẹ́rẹ́ tí a jọ jókòó sí. Mo kí.
Ohùn yẹn ò jáde o, ohùn yẹn ò jáde.
Ṣé wọ́n ń gbọ́ wa, àwọn tí wọ́n wà nínú ilé? Ẹ bá wa confirm ẹ̀ fún àwọn tí wọ́n ń gbọ́ wa.
Àwa ń gbọ́ yín o.
Torí pé tá a bá ń sọ̀rọ̀ tó bá gbọ́ wa, á jẹ́ pé a kàn ń sọ̀rọ̀ ságbọ̀n ni. Mo kí gbogbo àwọn tí a ti jọ wà nínú ilé, all protocol observed ni olóyìnbó máa sọ. A kí bàbá wa tí wọ́n tí wọlé àtẹ̀lé mọ̀ tí rí fìrí wọn. Àwọn náà ni bàbá tí wọ́n ń darí ètò tí gbogbo wa, àwa ọmọ tí a wà ní abẹ́ ẹsẹ̀ wọn, torí pé bàbá tí ó bá mọ̀nà lọ́nà yẹn ń tẹ̀lé.
Bàbá tó rí ìlú tá à ń pè ní Nàìjíríà tán kó tó di pé wọ́n kó gbogbo wa sí inú ibi tí gbogbo wa fi ń sọ pé a fẹ́ Yorùbá Nation, a fẹ́ Odùduwà Republic, àwọn kan náà fẹ́ Yorùbá Kingdom. Mo kí Yorùbá World Media àti bàbá wa, àwọn ìyá wa tí wọ́n ń darí ètò. A máa bẹ̀rẹ̀ ètò náà ní ráńpẹ́, àmọ́ à ń tẹsẹ̀ dúró díẹ̀ nítorí pé alànà tí gbogbo wa mọ̀, bíyàn bá wo bàbá wa lọ́jọ́ orí wọn, èmi á tẹ̀ máa béèrè nígbà míì pé strength tí bàbá yìí ní tó fi ń jókòó sínú àwọn Zoom pẹ̀lú wa yìí for so long, àwọn ọ̀dọ́ báyìí tẹ̀ gbọ́dọ̀ máa complain rárá. Wá tí à ń dúró dè wọ́n kọ́ wọlé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàbá wa Chief Banji Ayílóge. Àwọn náà ni deputy fún YSDM. A kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan ní gbogbo ibi tí a bá wà. A sọ̀rọ̀ díẹ̀ nípa kí ni advantage of the media. Ọ̀pọ̀lọpọ̀ a máa béèrè pé kí ni ìyàtọ̀ tó ń bẹ láàárín ìjókòó yìí àti tí ẹ ti ń rí tẹ́lẹ̀. Ìyàtọ̀ ni pé a fẹ́ fi hàn fún gbogbo àwọn ọmọ Yorùbá, torí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá ń gbọ́ pé wọ́n ń pariwo ariwo in constructive way pé wọ́n ń ṣe Yorùbá Nation, wọ́n mọ ojú lóòótọ́, àmọ́ wọ́n mọ yàtọ̀. Ẹlòmíì ò mọ yàtọ̀ pẹ̀lú blogger àti àwọn tí wọ́n kàn blog Yorùbá Nation. Àwọn media tó ń pariwo, tó ń kéde, àwọn gangan ni the backbone of the movement. Ọ̀pọ̀lọpọ̀ lè ní ṣé media ti pín sọ́nà mẹ́fà ni? Ojú kan náà ni media wà, torí pé media ó tóbi gan. Iṣẹ́ tí media dẹ̀ ń ṣe, òun gangan ni the message, torí àwa là ń gbé message yẹn, àwa là ń polongo bí àṣà bàbá wa Bàkáì á ní, àwa là ń sọ fáwọn èèyàn pé wàhálà ń bẹ níbì kan tí a fẹ́ jẹ́ kí wọ́n mọ̀. Tó ẹlòmíì ò mọ̀ bí a ti ṣe ń sọ̀rọ̀ títí di wákàtí, ẹlòmíì ò mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ Nàìjíríà. Wọ́n kàn mọ̀ pé kò sépo, kò sówó, ebi ń pa àwọn èèyàn. So ìyẹn ni a ṣe ní media tó wà níta tí wọ́n jọ ń ṣiṣẹ́ pẹ̀lú media tó ń bẹ nínú ilé. Media tinú ilé àti tìta, kò sí ìyàtọ̀ kankan ju pé recognition pé àwọn tó ń bẹ nínú ilé, wọ́n ní a lot of impact, àwọn tó ń bẹ níta, wọ́n ní a lot of impact, and the two impact yẹn, synergy yẹn gangan, òun ni a fi ń pè ní media. But tẹ́lómi bá kọ̀ wá gbọ́ pé, ah, but kí ló dé tẹ wá ń pè ní ìkan world media, ìkan home based media? Méjèèjì yẹn ti identify rẹ̀. Bí a bá mo kàn fẹ́ jẹ́ kí analysis yìí kó kọ̀ fi yí ọ̀pọ̀lọpọ̀, torí ẹlòmíín ní kí ló dé tí méjèèjì yẹn wà lójú kan. Kò sí bí a ṣe fẹ́ ṣe náà tí kò ní rí báyìí. Kódà bó bá dé ọjọ́ iwájú náà, a máa ní correspondent tó máa jẹ́ pé fún international, a máa ní correspondent fún inú ilé náà. Ẹ tá bá wá wo ìdí tí wọ́n ṣe pè ní home base, ìdí tá a ṣe lè pè ní home base ni pé home yẹn ti indicate pé ilé gangan ni àwọn yẹn indicate sí. Ẹ dẹ̀ mọ̀ pé látọjọ́ báyé àti no, láti ìgbà ní ìran Yorùbá tí káàkiri, a máa ń lọ different part of the world. Bí àwọn bàbá wa ṣe ṣàlàyé fún wa kó tó di pé àwọn òyìnbó dé, a máa ń lọ ń tajà títí dé gbogbo ọ̀nà ibi tó ń pè ní Sudan. Ìran Yorùbá ló ń tajà dé gbogbo bẹ̀ yẹn and so many other places. Bàbá ló mọ history yẹn dáadáa, but mo kàn ń slow down kó tó di pé bàbá máa dé, torí a lè bẹ̀rẹ̀ irú program báyìí nígbà tí bàbá ò tí sí lórí ìjókòó. Mo kí gbogbo àwọn tí wọ́n ti darapọ̀ ní gbogbo platform níbi tí a ti ń gbé ètò yẹn. Mo kí the president of the world media tí mo ṣe máa ṣàlàyé dáadáa. A kí ti home media. Home media yẹn, mo fẹ́ kí a get understanding yẹn so that tí a máa fi parí ètò yìí, kí ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ pé iṣẹ́ tí home media ń ṣe náà ni world media ń ṣe, iṣẹ́ tí world media ń ṣe náà ni home media ń ṣe. Kò sí ìyàtọ̀. The difference tí ó kàn indicate ni pé home media nísìnyí, bí a bá ní a fẹ́ ṣe nǹkan kan nílé tí ó máa ní representative, home media wà nílé already. Bí a bá ní a fẹ́ ṣe nǹkan kan níta náà, àwọn world media náà wọ́n wà níta, but at some stage home media náà lè travel wá sí abroad. Èmi á máa sọ pé kò sí nǹkan kan tó wà láàbroad tó yàtọ̀ sílé, ju pé system ta fẹ́ òun ni pé kí gbogbo wa lè jọ ṣiṣẹ́ papọ̀. And òun ni ó fẹ́ fi ètò official. Tó bá ti pè nǹkan ní official, ó ti di ìdí tí a fẹ́ understand pé àwọn yìí o, wọ́n lè wá máa add mọ́ wọn later o, but àwọn tó máa fi hàn tá a máa gbórúkọ wọn tó ń operate láti lé, wọ́n ní president tí wọ́n ní vice president. Ẹni tó bá wà in the media line, kò sí organization náà, kódà títí kan BBC, mo fẹ́ lè ní lẹ́yìn BBC, nítorí pé BBC yẹn ó jẹ́ gbòógì media, kò sílùú tí wọ́n ti mọ̀ ní gbogbo àgbáyé. But èyí bó ṣe ń operate ní Indian ó yàtọ̀ sí bí home based media wọn ṣe ń operate, because èyí tó ń operate níta yẹn, correspondent ni. So mo kí Dr. Zabi, ìyẹn president ti àwa world media nínú ilé ní bíbá. Mo wá kí deputy, mo kí secretary, mo kí gbogbo àwọn media lẹ́ẹ̀kan sí. Ìdí tí kíkí ṣe gbọ́dọ̀ pọ̀ ni pé kò sí bí a ṣe lè gbèrú ètò báyìí pa fẹ́ ní a fẹ́ ṣe ìlọsíwájú, pa fẹ́ kúrò nínú ìlú kan. Understanding ọ̀pọ̀lọpọ̀ ni pé àwa tá à ní a fẹ́ lọ yẹn tí a fi ń sọ fáwọn èèyàn, àwa gangan ní the face of the movement, àwa là ń gba backlash yẹn tó pọ̀ jù. Èmi máa wá rò pé láàárín dúdú nìkan, láàárín ara wa yìí nìkan ni problem máa wà. Kate Burley ó ń ṣiṣẹ́ fún Sky News, very big network ní UK, fáwọn tó bá ti máa gbọ́ Sky News. Mo wá wà lábẹ́ Twitter níjọ́ kan, àwọn kan wá ń bu, ó wá ń dá wọn lóhùn padà. Mo wá ní èé, so àwa tó máa ń bú yẹn náà, bá ṣe máa ń dá wọn lóhùn yẹn, so kò tẹ̀ sí nǹkan tó wrong nínú ẹ̀, torí pé tó bá dé stage kan, kò sí bó ṣe lè sọ̀rọ̀ séyàn, èèyàn á sọ̀rọ̀ padà. But èyí tí a fi jókòó lé ní ó ní pé the official launching of what is called the home based media. Ẹ ti máa gbọ́ home base, home base. It is called the Yoruba Home Based Media, YHBM, tí ẹ̀ka tó wà nílé pẹ̀lú àwọn ẹ̀ka kan tó darapọ̀ mọ́ wọn láti ìlú Benin àti some other African countries, tí olórí wọn wà tí a máa dárúkọ wọn, kò ń ṣẹni tí gbogbo ọmọ. Àwọn náà ní ethics and conduct tí wọn, just like bí Yorùbá World Media náà ṣe ni. But like I said, it is all working in conjunction together. Kí ọba Elédùmarè, bí a ṣe fẹ́ fi official inauguration yìí sílẹ̀, nítorí pé kò ń ṣẹ̀ni ni wọ́n ti bẹ̀rẹ̀ àti 2019 tí gbogbo wa ti bẹ̀rẹ̀ pé bàbá ní ẹ̀yàn mọ́ mi, ẹ jẹ́ á fọ̀rọ̀ Nàìjíríà sílẹ̀ láti 2019 yẹn náà ni. But wọ́n ní tásìkò báyìí tí tó nǹkan kò mí pé torí wọ́n bẹ̀rẹ̀ ní 2019, kò sígbà tíyàn lè ṣe launching, kò sígbà tíyàn lè sọ pé àwa rèé, ẹ mọ̀ wá, so that just fún gbogbo ọmọ Yorùbá kó lè mọ̀ pé nílé o, a ní ẹ̀ka tó ń pè ní home based media tí wọ́n dúró dáadáa. Bí ẹ bá fẹ́ communicate pẹ̀lú wọn, á fún yín ní email address, telephone number wà. Ẹ bí ẹ bá wá ní kankan náà tẹ́ fẹ́ wò pé a fẹ́ ṣe gẹ́gẹ́ bí media, ẹ lè reach out sáwọn náà, bẹ́ẹ̀ ni ẹ lè reach out sí world media. Ẹ dẹ́ rí i pé láti ìgbà náà ni both the world media and the home based media, they are working together. Ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ dàárín ẹrú, ọba Elédùmarè ó tètè fi ìfẹ́ sí padà, torí pé bí a bá wò lọ wò bọ̀, kó tó di pé màá jẹ́ kí ìyá wa Ajia àwọn á sọ̀rọ̀ nísìn lẹ́yìn mi díẹ̀, torí pé expectation àwọn ọmọ Yorùbá ni pé.
Àárín àwọn méjèèjì yẹn pẹ̀lú home base àti world media, nǹkan kan ti ṣẹlẹ̀, ìyẹn ló ṣe lọ dá ẹgbẹ́ tiwọn sílẹ̀. It is nothing of such. Orúkọ yẹn ti differentiated. Home base is correspondent tó wà ní wọ́n ń gbá World Cup lọ́wọ́lọ́wọ́ nísìn. Lágbára Elédùmarè, mo fi ṣe program láàárọ̀ pé ìran Yorùbá náà máa ní ẹ̀ka káàkiri gbogbo 195, tí ìran Yorùbá máa fi débẹ̀ náà á di 196, because we have 195 countries around the world. Bí wọ́n ti ṣe sọ fún wa lénìí, àwa náà máa ní àwọn ẹ̀ka tó máa wà káàkiri. BBC ló ní ẹ̀ka tó pọ̀ jù. Mo rò pé ìlú kan, media kankan wà tó ní agbára tó wọn ní gbogbo àgbáyé in terms of networking. CNN gbìyànjú ni, but BBC bẹ́ẹ̀, bí nǹkan kan bá ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé láàárọ̀ yìí nísìn, BBC máa pick ẹ̀. Wọ́n lè má wá pick irú conversation tá à ń ṣe yìí. Wọ́n ní correspondent nílé tó ń pè ní Yorùbá BBC, but àwọn ò ní gbélé tá à ń ṣe ìbọn. Lágbára Elédùmarè, tí regulation bá dé nígbà tí ìran Yorùbá bá gba sovereignty wọn, ọ̀pọ̀lọpọ̀ ní ká tẹ̀lé máa lo the word break up, though kò sí bá ṣe fẹ́ sọ́nà, àmọ́ máa lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Sovereignty wa là ń gbà, inalienable right, kò ń ṣe offence. Gbogbo ẹni tó bá ní offence ní tá gbé dání, sọ fún wọn pé home based media àti world media ní it is not a crime. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ wọ́n máa arrest yín ni, wọ́n máa mú yín ni. Scotland ní weekend yìí, no, next week, wọ́n tún máa jáde. About 6,000 of them ló ń jáde, if not a little bit more, every month. Kí ni wọ́n ń ṣe? Wọ́n polongo independent wọn. So bí a bá ní home based media tó ń bá wa polongo ẹ̀, tá a bá ní world based media tó ń bá wa polongo ẹ̀, we are only deceiving ourselves. Kò dẹ̀ sẹ́ni kankan tó máa bá wa polongo ẹ̀ ju ara wa lọ. Lótìítọ́, a lè má ní satellite tó lè project ẹ̀ bá ṣe fẹ́, but ìwọ̀nba tá à ń ṣe látọdún 3, let us give kudos to ourselves, all the medias. Àwọn kan wá wà náà tí wọ́n sí ní front, tí yẹ pé ẹ̀yìn ló wà. Ẹlòmíì ló lè kọ article, ẹlòmíì á rí audio, they are still part of it. But ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ each of the media lè darapọ̀ mọ́ wọn. But let me put this in context. Kò sí bí a ṣe fẹ́ ṣe ìrìn àjò yìí tí a ní ní ethics. Ethics yẹn gangan ni ó máa fún wa ní guideline, torí ẹlòmíràn kọ́ jáde lẹ́nu bó bàbá wa wò lọ, ṣé èèyàn tàwọn ti world media ni? Wọ́n ní no. Ṣé ti home based media ni? Wọ́n ní no. Níbo lòun ti wá jáde? Àwa ní ó kàn òun náà, ẹ mọ̀ gbogbo wa ní àwọn Yorùbá ní gbogbo wa, a lè dispute yẹn. But when it comes to the communication, àwọn tí à ń follow ẹ̀ka ẹ̀rí nísìn pé a ti mọ̀ yàtọ̀ nísìn, torí pé mo ò fẹ́ really jẹ́ ká sọ̀rọ̀ nípa the other side because ó máa distract wa ni. Everybody ti mọ̀ nísìn pé a tẹ̀lé bàbá, wọ́n ti sọ oríṣiríṣi, but yes, but in the long run, template tí à ń bá lọ òun ni pé bí bàbá ṣe gbé kalẹ̀, ẹlòmíì ò mọ̀ pé bàbá ní 20 35 page manual. Media ló ń sọ gbogbo tó wá ń ṣẹlẹ̀, media ló ń polongo ẹ̀. Let me now also clarify, bí media kan bá tún wá ń sàn kan míì, mo máa ń gbọ́ kíní all the time, ẹ bàbá Kóìkì, ẹ bá wa pèèyàn kan, ẹ n tó ń sọ yẹn kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. No, as far as we are still in that entity called Nigeria, gbogbo media ní right láti sọ̀rọ̀ lórí anything, nítorí pé lára àwọn nǹkan tó ń sọ̀rọ̀ lé lórí yẹn, òun gangan náà ni reason tí a ṣe náà fẹ́ lọ, whether good or bad or ugly, lára ẹ̀ náà la ṣe fẹ́ lọ, torí pé nǹkan sọ yẹn kò ní kankan ṣe pẹ̀lú. Ẹ jẹ́ ká kí bàbá alànà, torí pé bàbá ò gbọ́dọ̀ wà lórí ìjókòó kíró àwa tún máa sọ̀rọ̀ lọ. Èmi àwa gbé fún Àjà Queen ẹ̀rọ pé Yorùbá tí wọ́n fẹ́.
Ẹ kú wájú ẹ̀yin ọmọ mi.
Ẹ kí bàbá wa.
Ẹ kú wájú ọ, ẹ kú wájú ọ.
Àjà Queen, ẹ bá wa kí bàbá.
Ẹ kí gbogbo yín ọ.
Ẹ bá wa kí bàbá. Ẹ ní kí èmi dẹnu dúró bẹ́ẹ̀ náà. Àjà Queen, ẹ bá wa kí bàbá, ẹ bá wa gbé bàbá wọlé.
Ẹ kú wájú ọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, Koiki Media. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín.
Ẹ jọ̀ọ́ màmá wa, màmá wa.
Òní la máa fi gbé bàbá wọlé. Okay.
Màmá wa, ẹ jọ̀ọ́ mà, ẹ ojú òní tì yín mi tó dá yín rọ. Ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ kí n hand over fún bàbá Ọmọlúkà, then àwọn á ti bẹ̀ gbé láti bring yín, bring bàbá yín. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun. Bí kìíní ẹ ṣe wà nú ètò nìyẹn. Ẹ má bínú mà o, ẹ jọ̀ọ́ mà, ẹ̀yin náà lẹ kọ́ wa ní protocol. Ẹ ṣeun. Bàbá Ọmọlúkà, over to you, sir. Àwọn bàbá wa ti dé. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Ẹ ṣeun. Ẹ káàbọ̀ sir.
Olúwa dá bàbá sí fún wa.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ kí n máa fi àsìkò kí
Mo kí gbogbo yín o.
Yes, sir.
Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin tí ẹ ti wà lórí ìkànnì láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò. Mo kí gbogbo yín pápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa tí wọ́n jẹ́ aṣíwájú fún gbogbo ọmọ ìran Yorùbá pátápátá, Professor Bánjí Akíntóyè. Adúpẹ́, adúpẹ̀pẹ́ òkun. Gbogbo ẹ̀yin tí a pè láti wá darapọ̀ mọ́ àwa Home Base Media fún ìfilọ́lẹ̀ ẹgbẹ́ wa tí olóyìnbó ń pè ní inauguration, gbogbo yín pátápátá la kí o. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ìyá wa, ìyá ẹgbẹ́ wa tá lè pè ní ìyá ẹgbẹ́ wa, àwọn ní ẹgbẹ́ wa ti òkè lọ́hùn-ún, Yorùbá World Media Organization. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lábẹ́ àkóso ìyá wa Dr. Zabi, màmá wa Ájì Akúnyàrá, a kí yín pé ẹ káàbọ̀. Tí bá wá kí gbogbo èèyàn, tí mi bá kí ẹ̀gbọ́n wa, ọ̀rẹ́ wa, èèyàn wa, àwọn náà ni wọ́n ti ń sọ̀rọ̀ látàárọ̀. Àwọn ni ẹ̀gbọ́n wa Ọláyọmí Kóìkí, tí wọ́n fi gbogbo ìgbà tí wọ́n ń dúró tì wá, pàápàá àwa tá a wà nílé. Adúpẹ́dúpẹ́, adúpẹ́ lọ́wọ́ yìí pé ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò, gbogbo yín la kí. Bàbá ní ká máa dárúkọ lẹ́yọlẹ́yọ, ilẹ̀ àṣù àdúgbò bí, ṣùgbọ́n síbẹ̀ náà kò sí bí àti ní máa dárúkọ ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ wà ń bí, a máa dárúkọ yín torí pé a mọ rírì, a dẹ̀ mọ kókó gbogbo wa pátápátá. Bàbá wa tí wọ́n jẹ́ adarí wa nínú ẹgbẹ́ Home Base Media, ẹ jẹ́ bá wa mute gbogbo àwọn èèyàn, ẹ dákun.
Ẹ tí tó wọ́n sí èmi kan tí mi rí ẹ.
Ẹ fún wa ní co-host.
Ẹ kí ló ń kókọ?
Ẹ fún wa ní co-host.
Ìlànà ẹ̀dá gan wa ẹnu gbàgbọ́dé mo ti.
Ẹlòmíràn ti gbàgbé pé òun wà nínú very
Bẹ́ẹ̀ ni, a ti ń fún yín sà, a ti ń fún yín.
Fún mi co-host.
Now, ẹ ṣé jàre. So ẹ jẹ́ kí ètò yìí kó lè máa tẹ̀síwájú. A kí gbogbo ẹ̀yin tí a pè pátápátá tí ẹ dẹ̀ jẹ́ wa. Tí ó bá tó àkókò kó tó nípa pé bàbá wa láti fún wa ní ọ̀rọ̀ àmọ̀ràn, ìyẹn bàbá wa Professor Bánjí Akíntóyè, a máa fi àyè sílẹ̀ fún bàbá wa, ẹni tó jẹ́ adarí wa ní Yorùbá Home Based Media. Àwọn náà máa sọ pàtàkì tí ẹgbẹ́ yìí fi dúró, ohun tá a dúró lé lórí, àti ibi tí a ní àfojúsùn sí, àti ìdí pàtàkì tá a fi lérò yìí pé ó tọ́ ká ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ wa yìí. Ìgbàgbọ́ gbogbo wa ni wípé orílẹ̀-èdè Yorùbá ó ṣe kókó, ó ṣe pàtàkì fún gbogbo wa pátápátá. A dẹ̀ mọ rírì, a mọ kókó àti pàtàkì tó jẹ́. Ìdí nìyẹn tí gbogbo wa ṣe dúró gbọ̀ngbọ̀n pé àfi tí a bá gba orílẹ̀-èdè wa, àfi tá a bá jáde kúrò nínú ìgbèkùn Nàìjíríà tá a há sí. Ṣùgbọ́n láì fi àkókò wa ṣòfò, nítorí pé a fẹ́ pẹ́ rárá lórí ètò yìí, máa ń lọ tààrà sọ́dọ̀ bàbá mi lẹ́kìtì. Àwọn ni president Home Based Media. Àwọn ni wọ́n máa bá kọ́ bá wa ṣe eléyìí tí olóyìnbó ń pè ní opening speech. Àwọn náà máa kọ́kọ́ bá wa ṣe. Wọ́n á sọ pàtàkì ẹgbẹ́ yìí, ìta torí ẹ̀ gbé ka àti àfojúsùn wa, wọ́n á bá gbogbo àgbáyé sọ. Bàbá Èkìtì, over to you. Ẹ on mute, kẹ́ gbóhùn sókè. Bàbá Èkìtì gbòde. Okay, sorry.
Mo kí gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, pàápàá jùlọ mo kí bàbá mi Professor Banji Akíntóyè pé ẹ ṣe, ẹ kú àtìlẹ́yìn Yorùbá, àti gbogbo ẹ̀yin abiyamọ pátápátá tẹ́ ń tì wá lẹ́yìn láti bí ọdún bíi 4 ó lé sẹ́yìn, tẹ́ni dandandan àfi tí ìran Yorùbá bá ní ọjọ́ ọ̀la tó dára, pé ó tó àkókò láti gba ẹ̀tọ́ wa. A kí yín sà, ẹ ṣe pé a pè yín, àwa kéré láti pè yín pé ẹ dẹ̀ dá wa lóhùn. Ẹ ṣe gan, Ọlọ́run á máa wà pẹ̀lú yín, ẹ̀ ní ṣìṣe. Ǹbá mọ̀ kí n má dìde fún Yorùbá kò ní jẹ́ ìpín yín. Ìdí tí àwa fi jáde pé home based media yẹ kó dúró, most especially àwa tá a wà ń lé. Àwọn kan sọ wípé other side la wà, kan sọ pé rárá, ìjà wa mọ pàtàkì ní tá a fi jáde síta. A jáde ká láti lè support, jẹ́ ìkan gbòógì nínú àwọn tó ń polongo pé orílẹ̀-èdè Yorùbá gbẹ́dọ̀ dúró lẹ́yìn bàbá Professor Banji Akíntóyè àtolóyè Chief Sunday Igboho. A dẹ̀ jáde síta wípé a gbàgbọ́ nínú ẹ̀, nínú ìrìn àjò tí bàbá Professor Banji Akíntóyè ń rìn àti olóyè Chief Sunday Igboho, pé ìrìn àjò tó máa mú kí Yorùbá ó ní ọjọ́ ọ̀la tó dára ni. A dẹ̀ gbàgbọ́ pé àwọn ìtàn tá a ti ń gbọ́ sẹ́yìn látẹnu àwọn bàbá wa àtẹnu ìyá wa, pé nígbà tí Yorùbá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tá à ń ṣàkóso ara wa, kí ògo yẹn tó bọ́, tá a máa gbà padà lágbára Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àtẹ̀yìn bàbá wa àtẹ̀yìn ìyá wa tẹ́ wà ń bíbà yìí. Pé Yorùbá lè fúnra wọn ní ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, ohun gbogbo lọ́fẹ̀ẹ́, tí ìran Yorùbá dẹ̀ jẹ́ àwòkọ́ṣe káàkiri àgbáyé. Nígbà tí a dẹ̀ ti ń pòǹgbẹ pé à ń wá èèyàn tó máa jáde síta láti lè ṣáájú wa gẹ́gẹ́ bí aṣíwájú rere, tọ́lọ́run dẹ̀ gbé bàbá wa Professor Banji Akíntóyè jáde síta, kí la tún wá? So ìyàtọ̀ gbọ́dọ̀ wà láàárín òkùnkùn àti ìmọ́lẹ̀. Àwa jáde síta pé àwa tá a wà ń lé, gbogbo àwa tá a wà tá a ń pera wa ní home based media, fún ìdánimọ̀ pé ẹ̀yìn bàbá Akíntóyè làwa wà, inú ìmọ́lẹ̀ làwa wà. Àwa ò sí nínú àwọn tó ń parọ́ fún ọmọ Yorùbá, tó ń kó ọmọ Yorùbá darí. Èrè ìdí nìyẹn tá a fi mú ọjọ́ èní pé a fẹ́ fi hàn gbogbo àgbáyé pé ọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè àtolóyè Chief Sunday Igboho nìmọ́lẹ̀ wà àtàwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn. A dẹ̀ fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ Yorùbá World Media fún àtìlẹ́yìn wọn, fún ìmọ̀ràn báyìí ní kẹ́ ṣe ṣe. Tí wọ́n bá gbọ́ pé ẹni tí í ṣẹlẹ̀ ńlé, wọ́n á ti pè, ẹ jọ̀ọ́, ẹ wà safe o. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ hùwà gẹ́gẹ́ bí abiyamọ. Òun ló mú orí wa wú pé àná ò ní já yín kulẹ̀, torí pé ẹ̀yin náà ò já wa kulẹ̀. Nígbà tẹ́yin ò ti já wa kulẹ̀, táwa náà ò já yín kulẹ̀, àwa home based media a nígbàgbọ́ pé a ò ní já bàbá Akíntóyè kulẹ̀, torí bàbá Akíntóyè ò já wa kulẹ̀. Tó èrè ìdí nìyẹn láti jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé ẹgbẹ́ kan wà tó polongo fún ìran Yorùbá, fún ìtúsílẹ̀ ọjọ́ ọ̀la Yorùbá nílé tá a pera wa ní home based media. Ẹ ṣé gan, ẹ káàbọ̀. God bless you, sir, ma.
Ẹ ṣé bàbá lẹ́kìtì, a dúpẹ́ lọ́wọ́ yín, ọpọlọ yín ò ní jọba láṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀yin àlejò wa pátápátá, lẹ́ẹ̀kan sí, gbogbo yín ni à ń kí o. Gẹ́gẹ́ bí mo ṣe ní list yẹn sọ́dọ̀ mi ń bí bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìyá wa Dr. Zabi tí wọ́n jẹ́ adarí Yorùbá World Media Organization. A kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀, máa wá pín ara, a kí yín o. Lẹ́ẹ̀kan sí, mo kí bàbá mi Ọláyọmí Kóìkí. Kò sígbà tí n bá ti ń gbúròó Kóìkí, àyà mi máa ń le ní pé yes, mo lẹ́ni lẹ́yìn. Wọ́n dẹ̀ ní tájá bá lẹ́ni lẹ́yìn, ó máa pọ̀ bọ̀. Mo kí yín pé ẹ kú àdúrótì, ẹ kú iṣẹ́. Bàbá wa kan tún wà ní Adéníyì, mo kí yín. AJ Anjorin Ọláríwájú, a kí yín o. Akalamago TV, mo kí yín. Ọmọ ṣàkókò ìgbò ìgbò akọgun, mo kí yín. Alátiṣe Adémọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Àtúrí Ayaba, a kí yín o. Bákan náà la rí Bádẹ́rìnwá ó Adépọ̀jù, ẹ káàbọ̀. Debbie Bat, a kí yín, a kí yín pé ẹ káàbọ̀. Fúnkẹ́ Ìyálájé, ẹ káàbọ̀ o. Grace Olúṣòótọ́, a kí yín o.
Ìbàdàn Olúyọ̀lé, a kí yín, ẹ káàbọ̀. Ìbílẹ̀kẹ̀ Olúfẹ́mi Ìbíyẹmí Oòduà nímí, a kí yín pé ẹ káàbọ̀. Gbogbo ẹ̀yin tí àti ìdárúkọ, Mr. Ọdẹ́bọ̀dé, a máa kí yín o. Murphy iPhone, a kí yín pé ẹ káàbọ̀. Ọláyẹmí Bali, ẹ káàbọ̀ sórí ètò. Ìyàwó ọmọ Ọbásanjọ́, a kí yín o. Ọmọọba Abíọ́dún Grace, a kí yín. Ọ̀túnba Ìwòbodò, baálé ọkọ̀ ìlú, bàbá tiwa gangan, a kí yín, ẹ káàbọ̀. Ẹ jẹ́ máa kí Praise three wípé wọ́n káàbọ̀ sórí ètò. Prince Adébọ̀wálé Adéwùmí, a kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Prince Adé Johnson náà, a kí yín wípé ẹ káàbọ̀. Chief Bello, a kí yín o. Sunday àti Venerable Ambassador Nelson Fadoju, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Now, tí bá wá fẹ́ sọ̀rọ̀ yìí, ká sọ lọ́nà tó tọ́ tó yẹ tí gbogbo ẹ̀ fi máa dúró gẹ́gẹ́. Kí n tó pe màmá wa Dr. Zabi, a máa pe bàbá torí bàbá ní ìpàdé tí wọ́n fẹ́ lọ attend, a máa pè wọ́n. Ṣùgbọ́n kí n tó pe Dr. Zabi, ẹ jẹ́ kí n sáré kí bàbá wa Olóyè Májàsọ́lá, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. A kí yín bàbá wa níbikíbi tí ẹ bá wà, bẹ́ẹ̀ tí ẹ sí lórí ètò, a mọ rírì yín, a sì mọ kókó yín wípé aláàánú ọmọ Yorùbá òun lẹ jẹ́. Ọmọ Yorùbá tó bá láròjinlẹ̀ a mọ̀ pé Ọlọ́run lò yín fún ìran ọmọ Yorùbá ni. A kí yín o, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín ló kọ gbogbo Yorùbá Home Based Media. Kó tó nípa pé bàbá wa, ká tó pé bàbá wa Professor Banji Akíntóyè, á pé adarí ẹgbẹ́ Yorùbá World Media Organization tí a pè ní àwọn ìyá ẹgbẹ́ tiwa. Ẹ wò, a máa pe ẹni tó jẹ́ adarí wọn káwọn náà bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú belenja kó tó di pé a fi àyè lẹ̀ fún bàbá wa Professor Akíntóyè. Màmá wa Dr. Zabi, over to you. Dr. Zabi, over to you.
Mo kí gbogbo ilé nílé lóko lẹ́yìn odi. Mo kí ẹ̀yin bàbá wa, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, àbúrò yín ni Dr. Zabby Talk Show. Ọlọ́run tó láyé tó lọ́run tó jẹ́ kí ọjọ́ títí òní kó wá sí ìmúṣẹ, torí kò ń ṣe mímọ̀ ṣe wa, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé kò sí bí ọ̀tá bá ṣe lè gbógun tó, inú mímọ́ àti àyà funfun òun ló máa padà lékè. Àmì ẹ̀ òun náà la rí ní ọjọ́ títí òní. Mo wá gbára Ọlọ́run, mo fi kí gbogbo wa láti orí bàbá wa Professor Banji Akíntóyè, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín sà, àti bàbá wa Chief Sunday Igboho Òòṣà, mo kí yín. Mo wá kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àtàwọn tó gbójú jáde àti àwọn tí hàn gbójú jáde. Mo kí gbogbo àwọn Yorùbá World Media wípé ẹ kú iṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ náà ni tí bá ti ní wújú ní home media, gbogbo wa pátápátá Yorùbá World Media jọ ni wá. Gẹ́gẹ́ bá mi ọlá bí àlàyé yẹn bó ti ṣe kọ́kọ́ lọ láti ẹnu Ọláyọmí Kòìkí wípé tòyí ló fi wà. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ìmọ̀ wa ti jẹ́ ẹyọ kan, ikú wa ti di àjọkú, àwẹ̀ wa ti di àjọgbà. Ní orúkọ ní ọwọ́ Ọlọ́run, ìdùnnú la fi bẹ̀rẹ̀ ẹ̀ àní ìbànújẹ́ túká. Ẹ̀ gbogbo ibi táwa wò náà wípé ó ń gbẹ wá lóògbé pé ká débẹ̀ ní kíákíá. Ẹ̀ láìpẹ́ láì jìnnà, a máa jọ débẹ̀ ní, a máa jọ na àsíá náà sókè tí ò ní ṣe lẹ́yìn èèyàn kankan wa, tó ní dìde ìṣẹ́jú kan fún wa nígbà tó bá máa jẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo wa o, láì má dá èèyàn kankan sí. God bless you. Ẹ ṣé gan-an.
Ẹ ṣe màá bì èyí jowó ẹ̀rí òjò màá mi pàtàkì ẹ̀rín tí tẹ bá ti rẹ́rìn bẹ́yẹn, inú mi máa ń dùn ní bí tí ẹ fẹ́ jẹun lọ́jọ́ yẹn torí máa yó mi lọ́wọ́ kan. Ẹ ṣé mummy mi, I have to appreciate you for your effort. Now, láàárín ìṣẹ́jú belenja, a máa pe ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún wọn káwọn náà bá wa sọ̀rọ̀. Èmi a máa like àti gbóhùn lẹ́nu wọn. Àwọn ní màmá wa Queen Ara. Wọ́n ti ní a máa máa pè wọ́n ní alájà. Wọ́n láwọn ò kì í jà, pàlájà ló máa ń jà kiri. Àwọn dẹ̀ rèé, gentle gentle lady to the core. So mami Queen Ara, láàárín ìṣẹ́jú belenja, ó yá, over to you, ká tó pe bàbá wa kan sọ̀rọ̀.
Ẹ ṣé gbogbo ilé, mo kí gbogbo ilé o, mo kí ẹ̀yin ọlọ́dún èní náà o.
Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èní tó fi ìfẹ́ ẹ̀ àti ìdùnnú ẹ̀ tó fi kó gbogbo wa pọ̀, kò ní fi ìbínú ẹ̀, kò ní fi tú wa ká. Ọlọ́run tó wá jẹ́ wípé kí gbogbo wa ká máa dùn wò, ká máa dùn gbọ́, kí a máa ká máa sọ kó máa jáde, kó máa wọn ọmọ aráyé, àìní lè sọ mọ́, àìní lè gbọ́, àìní lè gbọ́ wa mọ́, Ọlọ́run ò ní fi ṣàdánwò fún wa o. Mo kí bàbá wa tí wọ́n wà ní orí ìkàlẹ̀, bàbá wa Bánjí Akíntóyè, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti ti ẹ̀gbátẹ̀gbá mo fi kí yín, ẹ kú ìkàlẹ̀, ẹ kú àgbà, àgbà ju yín jà ní agbára ti Ọlọ́run, ẹ dẹ̀ pẹ́ fún wa. Mo kí bàbá wa náà, bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ wo bàbá Dámì, ẹkùn ọkọ Fúlàní, mo kí yín bẹ́ẹ̀ o, Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín. Kóìkí àti gbogbo àwọn tí wọ́n wà ní orí ìkàlẹ̀, Kóìkí Media, our white lion, mo kí ẹ̀yin náà o, mo kí yín, mo kí yín o. Ẹ̀yin gbogbo ẹ̀yin home based media, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín wípé wọ́n wí bẹ́ẹ̀, ó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ mọ́ yín lára wípé kí ni ẹ̀yin kì í ṣe ọ̀dàlẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo yín pátápátá ní agbára ti Ọlọ́run, bí ẹ ṣe wà nílé yẹn, ọkọ ọba àdó ọba kò ní ṣayín lẹ́sẹ̀ o. Bí aburú bá wà lọ níwájú, ẹ ní bá, tó bá ń bọ̀ lẹ́yìn kò ní bá yín, kò ní wọlé tọ̀ yín ní agbára tọlọ́run. Ìṣọ́ tòótọ́ tó nípọn ju ẹ̀wù rin lọ, Ọlọ́run á máa bá mi fi wọ̀ yín o. Ẹ ní pàdé àgbákò o. Ẹ ní báráyé fọwọ́ tì ní agbára tí Ọlọ́run á máa ju yín ṣe o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun màámi Ajakun. Gèlè yìí ó mọmọ o, gèlè yẹn tó kanopi, inú mi dùn, ayọ̀ mi dẹ̀ kún. Ẹ máa dán náà ní tí inú ó sì máa bí ọ̀tá, wọ́n máa forí lagi, wọ́n máa forí là òkúta. Bẹ́yìn bá forí sọ àpáta ọ̀ràn, bẹ́yìn forí sàpáta wàhálà, ọ̀tá tó bá forí sọ wá, ó ti gbọ́jọ́ ọkú ẹ̀ nìyẹn. Ẹ ṣé jàre màámi Queen Ara. Ẹ jẹ́ kí n sáré kí gbogbo àwọn tá a jẹ́ ọmọ ẹgbẹ́ Yorùbá Home Based Media kó tó di pé àwa fi àyè lẹ̀ fún bàbá wa. Bàbá wa olóyè Sunday Ọmọdé ẹmọ, wọn ti fi dá wa lójú pé tó bá tó àkókò, àwọn máa bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìkan pàtàkì lára wa. Ṣùgbọ́n kó tó tó àkókò, a máa pe bàbá, torí bàbá tún ní ìpàdé mi tán máa lọ. Ẹ jẹ́ n sáré kí gbogbo àwa tá a jọ kóra wa jọ, tá a pera wa ní Home Based Media, kí gbogbo wa ká lè mọ̀, torí tẹ bá ń rí wọn lórí afẹ́fẹ́ tẹ́ ń gbọ́, ẹ máa wò pé ṣé ara wọn lélẹ̀ tàbára wọn kọ́. Àti ìríra wa ṣàjọtán o, ṣùgbọ́n àwa tá a ti dúró, ẹni tó dúró gẹ́gẹ́ bí president fún wa tó jádarí, òun ni bàbá wa, Bàbá Èkìtì, tí gbogbo èèyàn pè ní Bàbá Èkìtì, Ọláolúwa Ọdẹ́níyì. Ẹ o, àwọn ni president wa. Màmá wa, Prophetess Comrade Lady K Ìfẹ́olúwa, àwọn ni wọ́n jẹ́ igbákejì wọn, wọ́n jẹ́ assistant, àwọn ni wọ́n dúró sí igbákejì. Bàbá wa Pastor Agboola tí wọ́n ní Yọ̀ǹkà, àwọn ni wọ́n jẹ́ gẹ́gẹ́ bí akọ̀wé wa, secretary ní inú Home Based Media. Lẹ́yìn náà, àwa tó kù tá a wà ńbẹ̀ tá a jọ ọmọ ẹgbẹ́, lára wọn ni Ọmọlúkà tó ń sọ̀rọ̀, lára wọn ni Ọlá Ṣéhù Báòkú tí gbogbo wa mọ̀ sí Yorùbá Lówùmí TV, lára wa ni Táíwò Thomas tí a pè ní Ìmọ́lẹ̀ Yorùbá One, lára wa ni Ìbíyẹmí Ismaila Ọláìtàn tí ó ní Oòduà Nímí TV, lára wa ni. Bákan náà, lára wa ni Olúrántí Mákindé tí àwọn ní Ọmọ Ọbásanjọ́ TV, àdúpẹ́ lọ́wọ́ wọn. Ìkan gbòógì lára wa náà ni Olúwàsí Williams tí gbogbo èèyàn ń pè ní Mass Burial for Our Enemy, lára wọn ni. Comrade Omeyo, ara wa náà ni wọ́n, àwọn náà ní Ìṣọ̀kan Yorùbá TV, ara wa ni. Then a tún ní Òtúyẹmí Abíọ́dún, àwọn náà ní Ọmọọba B Grace Chapel ní tí ẹ máa ń wò lórí afẹ́fẹ́. Ọmọọba Abíọ́dún, àwọn ni wọ́n ní TV náà. Gbogbo wa yìí la kóra wa jọ tí a jọ mú iṣẹ́ yìí ṣe lọ́kùnkúndùn, tá a sọ yìí pé ibi tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n bá ń tẹ̀síwájú lọ, torí àwa ó ní tí àwa máa ń wò lára èèyàn ká tó lè agree pé ẹni yìí ó tó leader ń ṣe. Àwa ti rí gbogbo eléyìí lára bàbá wa Professor Banji Akíntóyè. Wọn ò ṣépè fún wa rí, bó ṣe wù ká ṣẹ̀ wọ́n, wọn ò gbọ́ sórí afẹ́fẹ́ kán ṣépè rí.
Wọn ò bọ́ sórí afẹ́fẹ́ kán fi èpè ránṣẹ́ sí bàbá ńlá kú bàbá wa tàbí ìyá ńlá kú ìyá wa. Ibi tó ti yẹ kán gbà wá lámọ̀ràn, wọ́n gbà wá lámọ̀ràn. Kó tó di bá jáde, wọ́n ti bá wa sọ̀rọ̀ pé ẹ̀yin àti Yorùbá World Media, àfẹ́kẹ́ pín, kò gbọ́dọ̀ sí ìyapa láàrin yín. A dẹ̀ fi dá wọn lójú pé kò sí ìyapa. Nǹkan ṣoṣo, nǹkan kan òní gbogbo wa lé, òun dẹ̀ ni pé Yorùbá gbọ́dọ̀ gba òmìnira. Kò sí ìyapa kankan. Nígbàkigbà tí àwọn Yorùbá World Media bá ready fún wa láti pè wá fún kọ̀ọ̀kan tó bá fẹ́ ṣe, a wà pẹ̀lú wọn. Ìgbàkigbà táwa náà bá dẹ̀ ready láti pè wọ́n, mo so sure, tó dẹ̀ dá mi lójú pé àwọn náà ṣe kí ni, wọ́n wà fún wa. Wọ́n bá tiẹ̀ fẹ́ jẹ́ wa gan, bá ti wọ́ Dr. Zabi àti Queen Ara, n bá ti wọ́ wọn dáadáa tí mo fún wọn, àwa lọ́wọ́ lúkà, ó yá, àti ready fún yín, ó yá, ẹ sáà mọ̀ ẹ tó ẹ̀yin ọmọ burúkú wọ̀nyí, ẹ sáà mọ̀ nìṣó, àtúnjọ ṣe pẹ̀lú ìfẹ́ kan. Àpẹẹrẹ tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n fi lélẹ̀ fún wa ni. Àwa dẹ̀ gbàdúrà yìí pé Yorùbá Nation ó máa ṣojú bàbá Professor Banji Akíntóyè. Kò ní sẹ́yìn wọn o, ojú wọn láṣẹ máa gbà á, láṣẹ máa na àsíá wa sókè fún gbogbo àgbáńlá ayé wípé Yorùbá Nation rèé o, àsíá wa ó ń fẹ́ lẹ̀lẹ̀ lẹ̀lẹ̀ ló ń fẹ́. Lady K Ìfẹ́ Olúwa, àwọn nígbàkejì ẹgbẹ́ Yorùbá Home Based Media. Ká tó pè wọ́n, ó lè dá wọn gan pàápàá gẹ́gẹ́ bí kẹta là sílẹ̀, àwọn ló máa ṣe vote of thanks. Tàbá ti fẹ́ parí ètò, àwọn ló máa bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody. Ṣùgbọ́n torí àkókò wa, àwọn àlejò wa kan wà tá a gbọ́dọ̀ pè, ẹ ò tá a gbọ́dọ̀ jẹ́ káwọn náà fún wa lámọ̀ràn ẹyọ kan tàbí méjì, torí èèyàn kan ò kì í gbọ́n tán. Ṣùgbọ́n ká tó pè wọ́n, a fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀, a fẹ́ pe bàbá wa Professor Alana ẹni iyì ẹni ẹyẹ, His Excellency Professor Steve Banji Akintoye. Gbogbo ilé, ẹ bá wa máa kọ́ gbé bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá
Bàbá o, bàbá o, bàbá o.
Olúwa dá bàbá sí
fún wa.
Bàbá.
Ẹ ṣé ẹ̀yin ọmọ mi, mo dúpẹ́ o, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o.
Ẹ jẹ́ ká tún fi kún báyìí pé a ní bàbá kan, bàbá tó mọ̀
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kò fi wá ṣeré.
Wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́.
Bàbá tó mọ iyì ọmọ.
Ṣé
Ẹ ṣé, thank you so much.
Ẹ ṣé o, ẹ ṣé.
Bàbá tó mọ iyì ọmọ.
Ẹ ṣé, ẹ ṣé. Bàbá, over to you,
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, mo kí yín, mi ò fi yín ṣeré rárá. You are my life, my soul. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. I wake up in the morning and thank God for the Yoruba people, all of the Yoruba people. And when I go back to bed at night, I thank God for the Yoruba people. I thank God for the kind of people tí Ọlọ́run fi àwa Yorùbá dá. Mo kí yín gbogbo ẹ̀yin ọmọ mi ní home based media. Mo kí gbogbo àwọn àlejò tẹ́ pè lẹ́nìí. Mo kí àwọn Yorùbá World Media tán wà abroad. Mo kí àwọn ọ̀rẹ́ yín gbogbo tó wá, àtìlẹ́yìn tẹ́ pè, àtìlẹ́yìn tẹ́ ò pè. Bọ̀ paríparí, mo kí ọmọ mi, special gift to the Yoruba people, Sunday Adéyẹmọ Ìgbòho, pẹ̀lú ọmọ mi. God gave you as a special, special, special gift to our nation. And iṣẹ́ tí Ọlọ́run wàá jẹ lájẹyè, àjẹyè ló máa jẹ. You will be there níjọ́ tá a bá na flag wa sókè, tí n bá nà sókè, tí mo pè é wá súnmọ́ mi kó wá bá mi gbé sókè, àti gbogbo ẹ̀yin yòókù lágbára Olódùmarè. Kankan lára ẹ̀yin tẹ́ ẹ̀yin ọmọ mi pátápátá across the world, kankan lára yín ò ní fẹsẹ̀ kọ o, ẹ̀ ní fọwọ́ gún o, burúkú kankan ò ní yà sọ́dọ̀ yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an ni. Ẹ̀yin ọmọ mi ò ní home media, Nígbà tẹ kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ní ìjọsí, àwọn kan wá ń whisper sétí mi pé ẹ ń bínú lọ ni, ẹ ń ṣe kinní kan ni. Ah, mo wá ní mo fẹ́ rí yín, mo pè yín papọ̀. Ẹ dẹ̀ ṣe ìlérí fún mi pé bàbá kò rí bẹ́ẹ̀. A fẹ́ ká ní a special home-based energy ní struggle yìí. Ìdí tẹ́ fi fẹ́ ṣe nìyẹn. Ẹ ò yapa sí àwọn tẹ́ fi sílẹ̀ ní Yorùbá World Media. Ó dẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀. Mo gbádùn pé ẹ sòótọ́ fún mi, ẹ sì hùwà òótọ́ náà. Inú mi dùn sí yín o, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mi ò lè máa dárúkọ yín ní kọ̀ọ̀kan, gbogbo yín lẹ special sí mi. Ọmọlúkà, pẹ̀lẹ́ o. Gbogbo kò sígbà tí mo bá fẹ́ ṣe anything, Ọmọlúkà ńkọ́? Mi ò bá rí ẹ, mo máa hesitate pé, "Ah, ẹ bá mi pe Ọmọlúkà." Pẹ̀lẹ́ o, kú iṣẹ́ tó ń ṣe o. Oòduà san fún ẹ, á dẹ̀ san fún àwọn ọmọ ẹ nílẹ̀ Yorùbá. Lady K, kí n tó pe Lady K, ẹ jẹ́ kí n pe leader yín, chairman yín, president yín, Bàbá Èkìtì. Mi ò kì í pè é ní Bàbá Èkìtì lásán, mo máa ń pè é ní bàbá gbogbo Èkìtì. Pẹ̀lẹ́ ọmọ mi. Kú iṣẹ́ ni, ẹ̀rù ò kì í bà ẹ́, kò sẹ́ni tó lè dẹ́rù bà ẹ́. Inú mi dùn sí ẹ o, ó kú iṣẹ́ gan-an ni. Lady K, as long as the Yoruba nation lives, if the Yoruba nation lives for millions of years, a máa máa rántí alẹ́ ẹjọ́ kan tó special sí wa pátápátá, tó jẹ́ pé àwọn ọ̀tá wọ ilẹ̀, wọ́n wọ ilẹ̀ wa, wọ́n wọ ilé Sunday Igboho. Ìwọ ló wá ń sọ fún wa. Ah, pẹ̀lẹ́ ọmọ, you made history that day. Ọmọ mi, you made history and it will be in our history forever. Ṣé rí ńgbà tó orúkọ tán wá tí àwọn ọ̀tá wọn wá dọ́dọ̀ ẹ̀ tán mú ẹ tó lè oní news, oní Yorùbá World Media abroad, iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ tó máa lérè ní lágbára Olódùmarè. Èrè ní fẹ́ fún wa ni pé a máa gba country wa, a máa gbé jáde síta sáyé tí gbogbo ayé á mọ̀ pé these are a special people. The time is about to come. Ìrìn wa ò jìnnà mọ́ o. Ẹ nítorí náà, ẹ jẹ́ ká túbọ̀ múra, ẹ jẹ́ ká túbọ̀ sán okùn, ká sán okùn ṣòkòtò wa dáadáa, because kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ mọ́ anymore. Nigeria is not viable as a country. It's no longer viable. Eléyìí ò kì í sọ̀rọ̀ pé àṣeyìn president, àmú president náà di síbẹ̀ ayé kankan rárá rárá o. The country is simply not viable. It is going to crumble and collapse, and we will just pick our own and leave the rubble. Mo kí gbogbo yín. Ọmọ mi Ọlá Yọmí Kóìkì, pẹ̀lẹ́, okúṣẹ́ o. Wọ́n ní o tí wàá sọ fún mi pé wọ́n ti fún ẹ lórúkọ White Lion. Wàá wá sọ fún mi nù.
Ẹ ṣé gan.
Wàá wá time kó wá sọ fún mi o.
Ó ti di. Ẹ ṣé gan.
Ok dear. Mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ o.
Thank you, sir.
Ẹ̀yin home media, home based media, I have one or two things to say to you kí n tó announce pé mo inaugurate ẹgbẹ́ yín. Èkíní ni pé ẹ̀yin lẹ wà ní ilé, ẹ̀yin lẹ face directly the struggle directly at home. Ẹ̀yin lẹ wà ní ilé tẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lóru mọ́jú àbí kí ẹ tó ṣẹlẹ̀ láàárọ̀ kí ọ̀sán ẹ ti gbọ́. Ẹ̀yin lẹ ní special position to get to know things that affect the Yoruba nation and to speak to the world on behalf of the Yoruba nation. Mo fẹ́ bẹ̀ yín, be courageous. Kò sí nǹkan tẹ́ ẹnìkan máa fi yín ṣe o. Have courage. Have the kind of courage that has kept us going in spite of all the troubles that were planned for us. Wọ́n rán èèyàn kan pé kó wá da gbogbo nǹkan tá à ń ṣe rú. Àwa àkọ́kọ́ mọrú èèyàn tó jẹ́, àrò pé èèyàn gidi ni. Ìgbà tó wá bẹ̀ sí gbé iṣẹ́ ọwọ́ ẹ̀ jáde, nǹkan tán sanwó fún kó lọ ṣe láti tó ṣẹ̀ wá mọ̀. Ṣùgbọ́n kinní kan wà nílẹ̀ Yorùbá, àwọn kan máa ń sọ pé kò sẹ́ni tó ṣe burúkú sí Yorùbá tí ò jìyà ẹ̀. Díẹ̀ ni wípé òótọ́ ni wọ́n fi gbé wa dúró láti bẹ̀rẹ̀ ayé. Ọ̀rúnmìlà ní nínú ìkan lára àwọn odù Ifá, ẹni kí ni, what is truth? I am quoting from a translation by one of our professors of philosophy. What is truth? I say, what is truth? Ọ̀rúnmìlà says, truth is the instrument with which God bound the world together. I say, what is truth? Ọ̀rúnmìlà says, truth is the special, special emanation from the character of God. It is part of the character of God brought into the world to put order into the source of truth, the source of peace, the source of stability for the world. Great power, unconquerable power, invincible power. That's what truth is. And Ọ̀rúnmìlà perish whatever conflicts with the truth, because it is the wire that winds all of human world together. People go and hide in hidden corners and do some evil against the Yoruba people. They always suffer because then they're hitting their heads against the truth, the great instrument with which God bound the world together. Be confident, be courageous in that truth. Know that you are the bearer of the destiny of a nation that was founded in truth, that lives in truth, that will prosper in truth. It is because of the truth that, for instance, we Yoruba, we don't fight over religion. All other nations fight over religion in the world. But one old man, Professor J.Y.D. Peel from London School of Oriental and African Studies. Only the Yoruba know how to live harmoniously in the face of religious diversity, and they are proud of it. And there is one sentence, máa fẹ́ máa quote fún gbogbo yín. Only the kind of tree that has produced the evil fruits that we are seeing in northern Nigeria, in Boko Haram, can never, never grow, can never germinate in Yoruba soil. And that's because we live truth. God created man and made him the supreme ruler of the earth that he has created. Every person is a child of Olodumare.
And Olodumare does not discriminate between them, whether they are Christian or Muslim or Ìṣẹ̀ṣe or whatever. No. So whoever then thinks that he wants to discriminate among them on the basis of religion will perish. Will perish. There have been a few who have tried to do it. There was one man in Ibadan some time ago called Ajagbema Keferi, who was going about cursing anything and anybody that will not convert to Islam and so on. He himself has perished, and his doctrine has perished with him. That's the way it is with the Yoruba people. Afonja was appointed the Ààrẹ Ọ̀nà Kakanfò of the Oyo Empire and given the special powers that the Kakanfò was given, with the Alaafin sitting in the open air and with the chiefs and lords of the Oyo Empire all around him. The man to be appointed the Kakanfò is made to come forward and kneel before the crowd. And then the priest will go and shave all of his hair, shave him clean, and then inside into his head, 201 lancets. Listen, and then tell him, you nothing, you fear nothing ever again in your life. The Ààrẹ Ọ̀nà Kakanfò either fought and conquered or fought and died. That's the type of power that a whole empire with the Alaafin sitting there gave to one man. And then you turn around and you say you are something different. You want to create an empire of your own. Your Ilorin will become the center of your new empire. Yes, nobody does it without perishing. In our own time, when I was a young boy, a group of people gathered together, called themselves Ẹgbẹ́ Ọmọ Odùduwà. And then among them, they created the Action Group. And they swore to uphold the ethics of the Yoruba nation. But at some point, one of them allowed the British and the wealth of Nigeria to deceive him, and he turned against his people. I was one of the young men who fought him. I didn't know that I was fighting in the service of truth at that point. We used to say among us, when we gathered in the morning, we who were leading the thing, you call it wet here now. And we were mostly young. Chief Ayo Fasanmi was our leader. He was the oldest among us. He was many years my senior. I was his vice president. Yes, we are a nation that lives on truth. And that's why we have been different from all the rest of Black Africa throughout our existence. When the rest of Black Africa chose to continue to live in little huts in the bush, we created great cities and towns, all of them walled. So you are the inheritors of a great, great nation, a great, great civilization, and you are going to prosper. Just hold on to the truth. Just show loyalty to your people.
Don't let anything buy you away from your people. Because whoever allows anything to buy him away to turn against the Yoruba nation will perish. That's very well known today. The morning, Chief Akintola was killed in the night, maybe about 3 a.m. And some of us young people ran there. I had my little Volkswagen, we piled into my Volkswagen and we ran there. The soldiers had gone away and the gate was, so we pushed the gate open. There was blood all over the yard. So we forced ourselves into the house. Some people had taken Chief Akintola's body away, but the pool of his blood under the staircase was there. Yeah. I and a friend of mine called Adu, we were the first people from outside to see his blood, the pool of his blood on the ground. And yet that was a man that we had loved. We had loved him passionately. Yeah. Yeah, that is it. Don't say my people love me today. They like I saw. So I can turn against them and do my own thing apart. Whoever says that will perish. There is something in the makeup of the Yoruba nation that ensures that whoever turns against the Yoruba nation will perish. Mokinyo. And that thing is truth. Orunmila says, whatever hits against truth cannot exist, will perish. So I thank God for you, my children, for what you are doing at home. Do not let anybody frighten you. Nigeria is a land of corruption, of bribery. Do not let anybody bribe you. No. Don't let them seduce you away from service to your nation. You are doing a great job. Keep doing it, and the Lord will prosper you. Mo kí gbogbo yín. Ẹ ṣé o. The inauguration, I hereby, in the name of God, in the name of Olodumare, in the name of Oduduwa, the father of the Yoruba people, I say now that I declare your home-based media group hereby inaugurated. Congratulations. Thank you very much. Ẹ ṣé ọmọ mi. Ọlọ́run á fún yín ṣe o. Ó dàbọ̀.
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá
o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa.
Thank you, Daddy. We appreciate you. A dúpẹ́ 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 lọ́wọ́ yín o. A sọ yìí pé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Thank you, thank you. God bless you, sir.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún bàbá wa o.
Ẹ ṣeun. Ẹ ṣe, ẹ àtẹ́wọ́ fún bàbá. Ẹ ṣe gan. Thank you, Daddy. We love you.
We love you, Daddy. We love you, Daddy.
Ẹ jẹ́ kí n fi àsìkò yìí máa kí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Àròlé bàbá 1010. Akínyìn, ẹ káàbọ̀. Àrẹ̀mú Fádìpẹ̀, ẹ káàbọ̀ sí àárín wa. Bákan náà ni mo fi àsìkò yìí kí TMP tí a tẹ̀ máa the details ẹ sáà mọ̀ pé wọ́n ṣẹ̀ darapọ̀ náà ni. Ẹ̀yin náà, ẹ káàbọ̀ sáàrin wa. Pásítọ̀ Tósìn, ẹ káàbọ̀ sáàrin wa o. A sọ pé ẹ ṣeun ṣeun. Bàbá tí màá mọ̀ wá, Venerable Nelson Fádòjú, mo kí yín o wípé ẹ káàbọ̀. Akínkùn mi bàbá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò ìfilọ́lẹ̀ ẹgbẹ́ tó ń kéde fún ìhìnrere ìran Yorùbá, òmìnira fọ́mọ Yorùbá, tí a mọ̀ sí Home Yorùbá Nation Home Based Media. Àwa ni a wà níbí lọ́wọ́lọ́wọ́ tí a ń ṣe ìfilọ́lẹ̀ tí bàbá wa Professor Banji Akíntóyè, tí wọ́n dẹ̀ ti declare open wípé àwọn fi ẹgbẹ́ yìí lọ́lẹ̀ ní orúkọ tí bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́ àti tí Olódùmarè tó ti wà káyé ó tó wà. A dúpẹ́ lọ́wọ́ bàbá lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí a ti ń bá ètò lọ, á fi mo fẹ́ fi àsìkò yìí pé ẹ̀gbọ́n mi, Bàbá ti sọ pé wọn ò tí ì wá ṣe ìwúyè. Ẹ máa múra ìwúyè yín, ìwúyè White Lion tí oyè ńlá tó fi dá yín lọ́lá. So kẹ máa múra, àwa máa jẹ, a máa jẹ chicken àti turkey, gbogbo ẹ̀ pápátá ló wà nílẹ̀. Èmi báyìí mi ní jẹun mọ́, màá rọra finú mi lẹ̀ kódà kí lè ráyè jẹun dáadáa. Kẹ máa prepare àti ṣe ìwúyè White Lion title tọ́lọ́run fún yín. Now, láì fi àkókò mi ṣòfò, Ọláyọmí Kóìkí tí a fẹ́ pè káwọn náà bá wa sọ̀rọ̀ ní ṣókí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá a wà bí ló jẹ́ pé inspiration tí a fi ti iṣẹ́ yìí mú látọ̀dọ̀ Ọláyọmí Kóìkí lọ ọ̀pọ̀lọpọ̀ wa ti pàdé ẹ̀. Ẹ̀yẹn fi hàn yìí pé tá a bá ń sọ̀rọ̀ ìrìn àjò òmìnira Yorùbá yìí, a lè fi ọwọ́ kóyán Ọláyọmí Kóìkí, a lè fọwọ́ kóyán ẹ̀kílé láyéláyé. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé ńgbà tó bá wo fídíò tó wọ Ọláyọmí Kóìkí bó ṣe ń bú rámúrámù, tó ń bú bí kìnìún, tó ń bú ẹlòmíà, including Ọmọlúkà himself. Ọjọ́ náà mo ṣe àwọn ẹbí èèyàn bíi tèmi lọkùnrin yìí tó dára yìí, máa wá farabalẹ̀, mo wá ń watch, mo study. Ìgbà tí mo rí eléyìí ló ń ṣe o, ntẹ́mi náà fi kí orí bọ̀ náà nìyẹn. Látìgbà tí mo di kí orí sí Ọláyọmí Kóìkí, ó dẹ̀ ń guide wa, ó ń tọ́ wa, ó ń bá wa ṣe é. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó jẹ́ yẹ pé èṣù fẹ́ gbógun láwọn àkókò kan, ṣùgbọ́n ojú ti Sátánì. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ nínú èṣù, èmi ò gbàgbọ́ nínú èṣù, Christian lèmi, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú ẹ̀, ẹ má bínú pé mo dárúkọ èṣù. Sátánì ló fẹ́ gbógun, ṣùgbọ́n Ọlọ́run gba gbogbo ògo, ó jẹ́wọ́ bó ṣe tó wípé ìran Yorùbá yìí o, iṣẹ́ ọwọ́ tèmi ni. Ìyẹn lèmi dẹ̀ máa ń sọ fún gbogbo èèyàn yìí pé ẹ jẹ́ ká understand pé ó nídìí tọ́lọ́run ṣe mú gbogbo wa pàdé. Ọdún 5 sẹ́yìn, mi ò mẹ́ni tán pè lọ́láyọ̀mí Kóìkí. Ọláyọ̀mí Kóìkí ò mọ Bàbá Èkìtì, Bàbá Èkìtì ò mọ Dr. Zabi, Dr. Zabi ò mọ Queen Ara. Àmọ́ra wa, but miraculously Ọlọ́run mú gbogbo wa pàdé. Àwa ríra wa bí ọmọ ìyá, ríra wa bí ẹbí. Ó yẹ kí ìyẹn gan nìkan ó yẹ kó sọ fún wa pé Ọlọ́run lọ́wọ́ sí ìrìn àjò Yorùbá Nation yìí. Yẹn láì fi àkókò mi ṣòfò, torí mo ti ọlọ́rọ̀ ní mí, máa fi àyè lẹ̀ fún bàbá mi Ọláyọmí Kóìkí. Gbogbo eléyìí tán sọ látàárọ̀, wọ́n kàn sí sọ̀rọ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá sọ́mọ, kì í sọ̀rọ̀ ẹ̀gbọ́n sábúrò. Tó bá wù wọ́n, wọ́n lè fi ẹ̀gbọ́n sábúrò sí, ṣùgbọ́n kán bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá sọ́mọ, torí bàbá wa náà jẹ́. Ọláyọmí Kóìkí, over to you. Ọláyọmí Kóìkí, ẹ unmute, àgbọ̀ yín.
Ẹ má bínú, mo apologize, ẹ mo rò pé mo ti unmute ara mi ni.